Ẹ tún káàbọ̀ lọ́sẹ̀ yìí sí abala tí a ti ń sọ nípa àwọn akọni ọmọ Yorùbá tòótọ́ tí iṣẹ́ wọn, ìṣe wọn tó ti gbé ògo ilẹ̀ Yorùbá ga. Láti bí ọ̀sẹ̀ bíi 4 sẹ́yìn, ìtàn ìgbésí ayé Bíṣọ̀bù Samuel Ajayi Crowther ìní à ń gbéyẹ̀wò. Bẹ́ẹ̀ ló jẹ́ pé lọ́sẹ̀ tó kọjá, ibi tí a fẹnu ẹ̀ gúnlẹ̀ sí ó ní ibi tí Samuel Ajayi Crowther tí ó ti gbé ìwé kan jáde láti mú àwọn òyìnbó, pàápàá àwọn àjọ CMS, láti mú inú wọn dùn, nítorí pé àwọn òyìnbó ti ń bínú wípé Samuel Ajayi Crowther ó ti fẹ́ máa gbé èdè Yorùbá lé èdè òyìnbó, pàápàá bó ṣe tú Bíbélì sí èdè Yorùbá, tó sì tún ṣe ìwé atúmọ̀ èdè dictionary ti èdè Yorùbá, tó tún wá ṣe ìwé gírámà níbi tí àwọn álífábẹ́ẹ̀tì ilẹ̀ Yorùbá tó wà nínú ẹ̀. Ṣé ọmọ ọkọ kúkú ni Samuel Ajayi Crowther? Kì í ṣe ọmọ àlè, òun náà mojú mọ́ra, ó mọ̀ jáde kúrò lọ́ọ̀dẹ̀ mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó ṣàkíyèsí ìhùwàsí àwọn òyìnbó tí wọ́n sọ déèyàn nídìí ẹ̀kọ́, ó dọ́gbọ́n sọ ààrẹ, ó sì gbé ìwé kan jáde tó mú inú gbogbo àwọn òyìnbó dùn kọjá ìsọ. Ìwé tí Samuel Ajayi Crowther gbé jáde ló ti ṣe àkọsílẹ̀ gbogbo ìlànà àdúrà àti àdúrà táwọn ìjọ Anglican máa ń gbà lédè Yorùbá láti jẹ́ kó rọrùn fún gbogbo ọmọ Yorùbá kí wọ́n lè máa ka àdúrà náà nínú ìwé gẹ́gẹ́ báwọn òyìnbó ṣe fẹ́. Bí ẹ̀yin bá jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ máa ṣàkíyèsí pé àwọn àdúrà kan wà tó jẹ́ pé títí di òní yìí, àwọn àdúrà kan wà tí ìjọ Anglican máa ń kà nínú ìwé. Bẹ́ẹ̀ ni ìjọ Kátólíìkì náà máa ń ka àdúrà nínú ìwé. Bí ẹ bá sì rí irú ìwé àdúrà yìí lédè Yorùbá, iṣẹ́ ọwọ́ Samuel Ajayi Crowther ni o. Àkọlé tó sì fún ìwé náà lédè òyìnbó ni Anglican Book of Common Prayer, ìyẹn ni pé ìwé àdúrà àjùmọ̀gbà ti ìjọ Anglican. Gbàrà tó ṣe iṣẹ́ yìí tán tí inú àwọn òyìnbó dùn ló tún bẹ̀rẹ̀ iṣẹ́ mi o. Ìwé míì tí Samuel Ajayi Crowther tó kọ jáde nígbà náà ìní ìwé atúmọ̀ èdè Yorùbá, ìyẹn ìwé táwọn elédè òyìnbó ń pè ní dictionary. Iṣẹ́ tí Samuel Ajayi Crowther ṣe lórí èyí kò kéré rárá. Ṣé ara òfin tó sọ èdè kan di ojúlówó èdè ní kí èdè náà ní ìwé atúmọ̀ èdè tiẹ̀, níbi tí àwọn tí kìí ṣe ọmọ elédè yóò ti máa wo ìtumọ̀ àwọn ọ̀rọ̀ tí kò bá yé wọn dáadáa. Iṣẹ́ yìí tó mú kí èdè Yorùbá tún gbayì sí i, pàápàá pẹ̀lú bí Samuel Ajayi Crowther bó tún ṣe ṣe nǹkan àrà sí ìwé atúmọ̀ èdè Yorùbá náà. Ó ṣe àkójọpọ̀ àwọn òwe Yorùbá kan sí ẹ̀yìn ìwé náà, tí ìwé náà tó sì dára jọjọ. Bí ìwé yìí ṣe wúlò fún ìtẹ̀síwájú ẹ̀sìn ìgbàgbọ́ ló mú kí àwọn òyìnbó kí wọ́n tún bá Samuel Ajayi Crowther tẹ̀ jáde lọ́dún 1852. Kódà London ni wọ́n ti tẹ̀, tí àwọn òyìnbó sì ń ṣàmúlò ìwé náà dáadáa. Kí ẹ̀sìn Kìrìsìtẹ́nì lè ṣe fẹsẹ̀ múlẹ̀ sí i, kí àwọn òyìnbó lè máa gba ti Bíṣọ̀bù Samuel Ajayi Crowther, ó gbé ìgbésẹ̀ kan tó jọ àwọn òyìnbó lójú kọjá sísọ, tí wọ́n sì fi gbà pé kì í ṣe pé ó fẹ́ dọ́gbọ́n gbé ẹ̀yà Yorùbá sókè láti pa èdè tí wọ́n mú wá pẹ̀lú ẹ̀sìn Kìrìsìtẹ́nì run. Samuel Ajayi Crowther ṣàbẹ̀wò sí ilẹ̀ Ìgbò lọ́dún 1854. Nígbà tó débẹ̀, ó rí oríṣiríṣi nǹkan tó ń dènà ìhìnrere Jésù níbẹ̀. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ iṣẹ́ láti tú àwọn ìwé ìsìn Kìrìsìtẹ́nì sí èdè Ìgbò. Ṣé Ọlọ́run kúkú ràn án lọ́wọ́, kò sí èdè tí kò gbọ́. Nígbà tí Bíṣọ̀bù Samuel Ajayi Crowther yóò fi padà sí ilẹ̀ Ìgbò lọ́dún 1857, ó ti ṣe ìwé àdúrà àjọ CMS ní èdè Ìgbò, tó sì jẹ́ pé ìwé náà ni wọ́n ń lò títí di àsìkò yìí. Kódà ó tún ṣe fún àwọn ẹ̀yà Nupe lọ́dún 1860. Inú àwọn òyìnbó dùn kọjá sísọ pẹ̀lú ìgbésẹ̀ Bíṣọ̀bù Samuel Ajayi Crowther yìí, pàápàá nígbà tó tún wáá ṣe ìwé àtúmọ̀ èdè fún àwọn Nupe lọ́dún 1864. Ìyẹn làwọn aláṣẹ ìjọ CMS fi gba Samuel Ajayi Crowther lọ́gàá, tó sì jẹ́ pé ohun tó bá ti sọ fáwọn òyìnbó nípa iṣẹ́ ìhìnrere lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n máa ń ṣe. Àwọn iṣẹ́ àgbàyanu tí Bíṣọ̀bù Samuel Ajayi Crowther tó ṣe nípa èdè Yorùbá, Ìgbò àti Nupe ló jẹ́ kí yunifásitì ńlá ni tó wà lókè òkun, ìyẹn Oxford University, wọ́n bá fún ní oyè ọ̀mọ̀wé, èyí tí kò sí aláwọ̀ dúdú tó gba irú ẹ̀ rí. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn tó ń gbádùn ìtàn yìí, lẹ́yìn iṣẹ́ takuntakun tí Bíṣọ̀bù Samuel Ajayi Crowther ṣe, ìṣẹ̀lẹ̀ kan ó mà ṣẹlẹ̀ sí i. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó bẹ̀yàn nínú jẹ́ kọjá sísọ. Kódà ìṣẹ̀lẹ̀ ló padà gbẹ̀mí ẹ̀, tí ìṣẹ̀lẹ̀ náà kò sì jẹ́ kí Yorùbá gbádùn ọ̀sán ọmọ Àjàyí dáadáa. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Samuel Ajayi Crowther ó ní bí wàhálà àṣejù tó máa ń ṣe bó ṣe ti ń dà nǹkan sí i lára. Àsìkò yìí ìní Samuel Ajayi Crowther ló wòye pé ara òun kò fẹ́ gbé gbogbo wàhálà tó ń ṣe dáadáa mọ́. Wàhálà ojoojúmọ́ bí kì í ṣe sinmi pẹ̀lú àwọn iṣẹ́ burúkú táwọn òyìnbó Pọ̀tugí Tó wàrà lẹ́nu ti kọ́kọ́ fi ṣe níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé rẹ̀ ló padà ń béèrè báyìí lásìkò tó ń gbẹ́nu lé ọmọ 80 ọdún, 80 years. Lójijì ni àìsàn burúkú kan tí wọ́n ń pè ní àìsàn rọpárọsẹ̀, ìyún stroke, ó máa kọlu Bíṣọ́ọ̀bù Samuel Ajayi Crowther, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri fún ìtọ́jú. Gbogbo ọgbọ́n àti agbára táwọn òyìnbó yìí ní ni wọ́n lò lórí ọmọ Àjàyí, ṣùgbọ́n àgbà tí ń dè, bẹ́ẹ̀ ni àìsàn burúkú náà mú kó pàdánù ọ̀nà tó ń gbà ronú. Tó sì jẹ́ pé gbogbo àwọn tí wọ́n bá rí bàbá náà lásìkò tó ń ṣàìsàn yìí ni wọn kì í fẹ́ràn ipò tó wà. Orí àìsàn rọpárọsẹ̀ yìí náà ló wà tí ọjọ́ 31 oṣù kejìlá ọdún 1891. Ẹ gbọ́ dáadáa, ọjọ́ 31 oṣù kejìlá ọdún 1891, èèyàn 31st of December 1891. Ọjọ́ yìí gan ni Bíṣọ́ọ̀bù Samuel Ajayi Crowther ó mí kanlẹ̀, ó sì kí ayé pé ó dìgbà. Àsìkò tó kú yìí gan ló pé ọmọ ọdún 82, 82 years, nítorí ipa ribiribi tó ti kó. Gbàrà tó kú làwọn ìjọ Anglican ló ti bẹ̀rẹ̀ sí ní ṣètò bí wọ́n ṣe máa ṣẹ̀yẹ ìkẹyìn fún un, tó sì jẹ́ pé ìtẹ́ ìsìnkú tí wọ́n ń pè ní Ajẹ́lẹ̀ Cemetery tó wà ní ìlú Èkó ni wọ́n sin Bíṣọ́ọ̀bù Samuel Ajayi Crowther sí. Wọn kò gbé e lọ sí ìlú wọn ní Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tó ń gbádùn abala yìí, ìtàn Bíṣọ́ọ̀bù Samuel Ajayi Crowther ìní àti mú wáyé tó sì ti parí báyìí. Bẹ́ẹ̀ ló dájú pé iṣẹ́ tí bàbá náà tó kó fún èdè Yorùbá, ìyún ipa tó kó fún èdè Yorùbá láti di èdè tó jẹ́ èdè tẹ́wọ́gbà káàkiri àgbáyé àti èdè tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà, ipa náà kò kéré rárá o. Bẹ́ẹ̀ ló jẹ́ ẹni tí àwọn Kìrìsìtẹ́nì, pàápàá àwọn ìjọ Anglican, tí wọn kò lè fi ṣeré títí di àsìkò yìí. Lágbára Olúwa, ọ̀sẹ̀ tó ń bọ̀ látò pàdé nígbà tí a bẹ̀rẹ̀ ìtàn ìgbésí ayé akọni ọmọ Yorùbá míì. Ǹjẹ́ akọni ọmọ Yorùbá wo la máa bẹ̀rẹ̀ ìtàn ìgbésí ayé ẹ̀? Ẹ má dààmú jìnnà, ẹni tí wọ́n ń gbé ìyàwó bọ̀ wá bá kì í garùn wòran títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a tún.